Of life. Papa K Production. Miracle the music. Ijo, da. Gbẹ́sẹ̀, ijo, oya, dance. Egwu, egwu. Ụmụnne, ka anyị tegwu. Enjoy yourself. Live your life today, make you celebrate. Yeah, live your life today, make you jubilate. Enjoy yourself, make we jubilate. Life na jeje o, no worry yourself, my brother, my sister, make we jubilate. Egwu dị ebe a. Tá a bá jáde lọ, tá a bá ń padà bọ̀ wálé o, kí ire kó bá wa lọ, kí ire kó bá wa bọ̀. Owó ni mo béèrè, àlàáfíà ni mo béèrè látọ̀dọ̀ Elédùmarè bàbá. Olúwa mi, kí ire kó yí wa ká, kí ayọ̀ kó bò wá o. Àlàáfíà ni mo béèrè, ó yá, make we celebrate.
Celebrate, make we celebrate. Jubilate, make we jubilate.
Egwu. Onye yi ego, onye yi nwa, onye yi esu ike, onye yi ụnọ, onye me mma ya me mma ọzọ. Chineke dị mma e, ọdụwe n'ọzọ ikaba, ise yi ise ba n'izumuchi. E ya de ya di, nagode yi ise ya di, ya ba ni kudi, ya ba ni yara, tare baba ni alafia, tare mi ni kukaye, yisa na de kau, yisa na de kau. Make we celebrate.
Make we celebrate.
Oh yeah, make we jubilate.
Make we jubilate.
Make we celebrate. Make we jubilate. My brother, my sister, make we jubilate. I say, shake your body. Oh yeah, make you celebrate. Gbẹ́sẹ̀, gbẹ́sẹ̀, oh yeah, shake am. Opa, na,